Alô, você que curte a nossa página, não esqueça de se inscrever aqui no Axé Opobaru na Roça dos Marimbondos. Inscreva e dê o seu like. Todos os dias, vídeos novos. Que aru. Ọmọ Chico te um teu, ọmọ nílé um aju, omunhaya. Arole como aju, como nílé um aju, omunhaya. Ọmọ Chico te um te, ọmọ nílé um aju, omunhaya. Arole como aju, como nílé um aju, omunhaya. Ìfẹ́ ìfẹ́ lásà, ela ọ̀sà bí òsùn ayé àkẹràn. Fẹ́ ìfẹ́ lásà, la ọ̀sà bí òsùn ayé. Ìfẹ́ ìfẹ́ lásà, la ọ̀sà bí òsùn ayé àkẹràn. Fẹ́ ìfẹ́ lásà, la ọ̀sà bí òsùn láyé. Yarole báyìí láṣẹ, ìyá ń ṣe bẹ́ẹ̀ mọ́. Àròlé báyìí láṣẹ, a ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àròlé báyìí láṣẹ, a ò ṣe bẹ́ẹ̀ mọ́. É àròlé. Não esqueça de se inscrever, viu? Amanhã, mais vídeos. Dá seu like aí.